Wàhálà lẹ́yìn ìbò ààrẹ: Àwọn ògbójú lọ́ọ̀yà sọ ìdí tí wọn kò fi ní búra fún Tinubu. Ọ̀rọ̀ ọ̀hún ti di láti inú wàhálà kan sí òmíràn báyìí o. Bó tilẹ̀ jẹ́ pé lóòótọ́ ni ìbò fún ipò ààrẹ orílẹ̀-èdè yìí ti wá tó sì ti lọ, tí àjọ INEC sì ti kéde Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, olùdíje lábẹ́ àsíá ẹgbẹ́ APC, bí ẹni tó jáwé olúborí nínú ìbò náà. Síbẹ̀, àwọn wàhálà tí èsì ìbò náà dá sílẹ̀ kò tíì lọ sílẹ̀ rárá ni. Láti ìgbà tí àjọ INEC ti bẹ̀rẹ̀ sí ní kéde àwọn èsì ìbò náà láti ìpínlẹ̀ dé ìpínlẹ̀ ni àwọn olùdíje fún ipò ààrẹ tí ipò náà kò já mọ́ lọ́wọ́ ti jẹ́ kó di mímọ̀ fún gbogbo aráyé pé àwọn á lọ sílé-ẹjọ́ pe ẹjọ́ lórí èsì ìbò náà dandan. Àwọn olùdíje méjì tí ọ̀rọ̀ náà lé lára wọn jù nínú olùdíje ní Alhaji Atiku Abubakar tí ó jẹ́ olùdíje lábẹ́ àsíá ẹgbẹ́ PDP àti Peter Obi tó jẹ́ olùdíje lábẹ́ àsíá ẹgbẹ́ Labour Party (LP). Ohun tí wọ́n sọ pé á gbé àwọn dé ilé-ẹjọ́ lórí èsì ìbò náà ni pé àjọ INEC kọ̀ láti lo ẹ̀rọ kọ̀ǹpútà BVAS láti fi èsì ètò ìdìbò sí orí ẹ̀rọ ayélujára láti ibùdó ìdìbò kọ̀ọ̀kan gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣèlérí kí ó tó di pé ètò ìdìbò náà bẹ̀rẹ̀. Wọ́n tún sọ pé àwọn tún ní àwọn ẹ̀rí tó dájú lọ́wọ́ pé àwọn èsì ìbò tí àjọ INEC gbé jáde tún kún fún èrú àti màgòmágó ní àwọn ibi kọ̀ọ̀kan ní orílẹ̀-èdè yìí. Ní báyìí, ìgbẹ́jọ́ ti bẹ̀rẹ̀ lórí ọ̀rọ̀ náà. Peter Obi pẹ̀lú àwọn lọ́ọ̀yà rẹ̀ àti Atiku Abubakar pẹ̀lú àwọn lọ́ọ̀yà tiẹ̀ náà ti yọjú sí ilé-ẹjọ́, tí Aṣíwájú Ahmed Bọ́lá Tinubu náà sì ti kó àwọn àgbà lọ́ọ̀yà SAN tí wọ́n tó 13 lẹ́yìn láti bá a ro ẹjọ́ àròjàre lórí ọ̀rọ̀ náà. Láti ìgbà tí ọ̀rọ̀ náà ti ṣẹlẹ̀ ní àwọn gbajúgbajà agbẹjọ́rò ti ń já ọ̀rọ̀ náà gbà mọ́ ara wọn lẹ́nu. Bí àwọn kan ṣe ń sọ pé gbogbo ohun tó wáyé lásìkò ìdìbò náà àti èsì àbájáde rẹ̀ kò ní jẹ́ kí wọ́n búra fún Tinubu bí ààrẹ orílẹ̀-èdè yìí tuntun, làwọn kan sọ pé àwọn olùdíje tí ó lọ ń pe ẹjọ́ lórí àbájáde èsì ìdìbò náà ń fi àkókò wọn ṣòfò lásán ni. Ohun tí àwọn tó ń sọ pé ó yẹ kí Tinubu sọ ipò ààrẹ tuntun tí wọ́n gbé fún un yìí nù lé lórí ni pé èrú àti màgòmágó wà nínú èsì ìdìbò ọ̀hún káàkiri. Wọ́n tún ní yàtọ̀ sí èyí, àjọ INEC ti tàpá sí òfin bí wọ́n ṣe kọ̀ láti lo ẹ̀rọ kọ̀ǹpútà BVAS láti tẹ èsì àbájáde náà sórí ẹ̀rọ ayélujára wọn láti ibùdó ìdìbò kọ̀ọ̀kan gẹ́gẹ́ bí wọ́n ṣe kéde fún gbogbo ayé tẹ́lẹ̀ rí. Wọ́n ní èyí tó pabambarì tí ilé-ẹjọ́ fi lè pàṣẹ pé kí wọ́n má búra fún Tinubu gẹ́gẹ́ bí ààrẹ tuntun lọ́jọ́ 29 oṣù karùn-ún ọdún yìí ni pé kò ní ìdá 2 nínú ìdá 3 gbogbo ìbò tí wọ́n dì ní olú ìlú orílẹ̀-èdè wa, ìyẹn Àbújá. Wọ́n ní òfin ti là sílẹ̀ tipẹ́ ní orílẹ̀-èdè yìí pé ẹnikẹ́ni tí ó bá fẹ́ jáwé olúborí ní orílẹ̀-èdè yìí gẹ́gẹ́ bí ààrẹ àfìbòyàn gbọ́dọ̀ ní ìdá 1 nínú ìdá 4, tí í ṣe ìdá 25 ìbò nínú ọgọ́rùn-ún gbogbo ìbò tí wọ́n bá dì níbẹ̀. Bákan náà ló jẹ́ dandan fún irú olùdíje bẹ́ẹ̀ láti ní ìdá 25 ìbò nínú gbogbo ìbò tí wọ́n bá dì ní ìdá 2 nínú 3 àwọn ìpínlẹ̀ tó wà lórílẹ̀-èdè yìí. Ìyẹn ni pé ó gbọ́dọ̀ ní ìdá 25 àwọn ìbò tí wọ́n bá dì ní ìpínlẹ̀ 24 orílẹ̀-èdè yìí. Lára àwọn ògúnnágbòǹgbò lọ́ọ̀yà tó ń sọ pé níwọ̀n ìgbà tí Tinubu kò ti lè ní ìdá 25 ìbò làbújá, kò tọ̀nà lábẹ́ òfin láti búra fún un ní adájọ́ àgbà fún ilé-ẹjọ́ tó ga jù lọ lórílẹ̀-èdè yìí tẹ́lẹ̀ rí, Supreme Court, Olóyè Michael Aondoakaa SAN. Ẹnì kejì tí ó tún sọ irú ọ̀rọ̀ yìí ni Ọ̀jọ̀gbọ́n Mike Ozekhome. Àwọn ògbójú lọ́ọ̀yà yìí sọ pé bí ó ti ṣe wà nínú òfin orílẹ̀-èdè yìí láti ọdún 1999 nìyí, ilé-ẹjọ́ tí ó ga jùlọ nílé wa sì tún ọ̀rọ̀ náà sọ ní ọdún 2008, bẹ́ẹ̀ ni kò tí ì yípadà títí di àkókò yìí. Wọ́n ní kò tilẹ̀ yẹ kí INEC kéde Bọ́lá Tinubu rárá gẹ́gẹ́ bí ẹni tó borí nínú èsì ìdìbò náà níwọ̀n ìgbà tí kò ti mú ìlú Àbújá.
Èyí á sì jẹ́ ìdí tílé-ẹjọ́ fi lè gba ìwé-ẹ̀rí tí wọ́n gbé fún un lọ́wọ́ ẹ̀. Ṣá o, àwọn gbajúgbajà lọ́ọ̀yà kan náà ti dìde tí wọ́n sì sọ pé bó tilẹ̀ jẹ́ pé Tinubu kò ní ìdá 25 gbogbo ìbò ìlú Àbújá, èyí kò dínà fún un láti di ààrẹ orílẹ̀-èdè yìí nítorí pé ó ti ní ìbò ìdá 25 ní ìpínlẹ̀ 30. Lára àwọn agbẹjọ́rò tó sọ èyí tí wọ́n sì ti ń tako àwọn tí ó tako èsì àbájáde ìbò Tinubu ní Fẹ́mi Fálànà, ògbójú agbẹjọ́rò tó fi ìlú Èkó ṣe ibùjókòó yẹn. Fálànà jẹ́ kí àwọn agbẹjọ́rò wọ̀nyí mọ̀ pé ohun tí òfin sọ ni pé kí olùdíje jáwé olúborí dáadáa, tí ó sì gbọ́dọ̀ ní ìdá 2 nínú ìdá 3 gbogbo ìbò tí a bá dì ní ó kéré jù ìpínlẹ̀ 24 àti Àbújá. Ó tẹ̀síwájú pé òfin kan kò tọ́ka sí pé ìlú Àbújá ti sọ Nàìjíríà di ìpínlẹ̀ 37. Ó ní àpapọ̀ ìbò Tinubu ti tó èyí tí òfin là sílẹ̀ tí ó sì tún jù ú lọ pẹ̀lú.